Oh Lord, you are not here now. I say, I don't want anybody, either a man or woman, a family or single you are, sprinter you are or what.
Mi ò fẹ́ kí ẹnì kankan, bóyá ọkùnrin àbí obìnrin, ilé kan ni àbí ò tí ì máa rí, Tàbí bóyá
And I don't want anybody to be thinking that it's not going to happen.
Mo ò fẹ́ kẹ́nì kankan máa ronú wípé kò ní ṣeé ṣe.
What do you want is before you.
Kí nìkan tó fẹ́? Ó wà ní iwájú rẹ.
What do you expect from God?
Kí nìkan tó ń fẹ́ látọ̀dọ̀ Kí ló ń fẹ́ kí Ọlọ́run Kí ló fẹ́ kí àwọn ọ̀rẹ́ Kí ló fẹ́ kí àwọn aládùúgbò Kí ló fẹ́ kí ọkọ rẹ
What do you want your friend to give you? What do you want your brother to give you? What do you want your neighbor to give you? What do you want your husband to give you? What do you want your wife to give you?
Kí ló fẹ́ kí aya rẹ kí ó fún ọ?
Even your children.
Kí ló fẹ́ kí àwọn ọmọ rẹ kí ó fún ọ?
Don't think about failure.
Má ronú nípa ìjákulẹ̀.
God is not a failure.
Ọlọ́run ò Torí ẹ̀ la fi sọ fún ọ ní òru
That is why we say to you this morning, in the first word you heard,
nínú ọ̀rọ̀ àkọ́sọ tí ẹ gbọ́, Kí nìkan tó ń sọ fún yín?
what is he saying to you? The joy of the Lord.
Ayọ̀ ìgbàlà.
If you are talking about the joy of the Lord, you are hearing about the joy of the Lord. You are talking about possibility out of failure life, possibility out of rejecting life, possibility out of sudden death, possibility out of thinking negative.
Kúrò nínú ká máa rorò òdì.
That's what I'm saying to you this morning, church.
Ohun tí mò ń sọ fún yín ní Wípé yóò ṣe é ṣe fún yín.
It's going to happen for you. You are going to get to where you are going.
Ẹ lọ síbi tó yẹ kẹ́ lọ.
No matter what is going on, no matter what is going on, all the deposit of the enemy,
Gbogbo nǹkan tí ìbá máa ṣẹlẹ̀, gbogbo ìgbìyànjú àwọn ọ̀tá, gbogbo ìgbìyànjú àwọn èṣù, Gbogbo
all the investment of the devil, investment, investment. Now she be so that, yeah, all the investment of failure,
gbogbo ohun tí ìgbìyànjú àwọn ìjákulẹ̀, Gbogbo ìjákulẹ̀ àwọn ọ̀tá.
all the corporate of the enemy. This morning, they are leaving your life alone.
Ní òwúrọ̀ Wọ́n fi ayé rẹ sílẹ̀.
I say they are leaving your life alone.
Wọ́n fi ayé rẹ sílẹ̀.
I say they are leaving your life alone.
Wọ́n ní wọ́n fi ayé rẹ sílẹ̀.
The time has fast spent.
Gbogbo ayé yìí
Now you are believing the Lord.
Ò ń gbàgbọ́ ní ọ̀dọ̀
Now you believe Christ is Son of God.
Ò ń gbàgbọ́
You know now that you have power over all the calamity that you are facing.
Ó ní agbára lórí gbogbo ohun
You have already surrendered your sin.
O ti fi ẹ̀ṣẹ̀ rẹ sílẹ̀.
You have already surrendered your wayward life.
O ti fi gbogbo ayé tí ò dára sílẹ̀.
You have already surrendered hypocrisy and the prostitute, lie, smoking in their hair, abuse people anyhow, slander your brother, your sister.
Gbogbo ohun tá a máa ṣe tẹ̀m̀bẹ̀lú èèyàn Ó máa ṣe ohun tí ò dára.
You have already forsaken all that.
O ti rẹ gbogbo eléyìí sílẹ̀.
So what else again? What else again?
Kí ni nǹkan tó tún kù?
Devil can accuse you because my Bible say devil is an accuser of all brethren.
Èṣù kò lè nítorí Wípé èṣù jẹ́ olùfisùn àwọn ènìyàn.
Right now, any step you take now as a child of God, it's not going to turn to negative no more.
Báyìí, gbogbo ẹsẹ̀ tó bá ń gbé gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, Kò ní
It's not going to turn to negative. I promise you.
Mo ṣèlérí fún ọ.
I say I promise you.
Mo ní mo ṣèlérí fún ọ.
If you ready with God, if you believe that it's your strength,
Tó o bá ṣetán pẹ̀lú Ọlọ́run, tó o bá gbàgbọ́ pé òun ní ìgbàlà rẹ, Má ṣe Ìwọ ṣáà gbé ìgbésẹ̀.
don't worry. Just take a step. Peter said to Jesus Christ, "Lord, you want me to be coming?
Peter sọ fún Jésù wípé, Ọlọ́run, O fẹ́ kí n máa wá?
You want to be coming? You want you to be coming now?"
O fẹ́ kí n máa wá?
Jesus Christ is walking on the sea.
Ọlọ́run ó ń rìn láàrin omi.
I mean, Jesus Christ himself is walking on the sea, on top of the sea.
Jésù Kristi ó ń rìn láàrin omi. Ó ń rìn lórí omi.
And then Peter say, "Master, Jesus, you want me to be coming?
Peter sì sọ wípé, Ọ̀gá wa, Jesus, O fẹ́ kí n ṣé kí n Ṣé kí n wá?
Can I come?" So, what else you want to do?
Kí ni nǹkan tó tún fẹ́ ṣe?
If Peter can say that to Jesus Christ,
Tí Pétérù bá lè sọ eléyìí fún Jésù.
Peter saw Jesus Christ walking on top of the water.
Pétérù rí Jésù tó ń rìn ní orí omi.
And then Jesus Christ say,
Jésù sì sọ wípé, Wá.
"Come." That's why I'm calling you this morning.
Torí ẹ̀ ni mo ṣe ń pè ọ́ ní òwúrọ̀.
Don't bow your head again.
Má rẹ ara rẹ orí rẹ sílẹ̀ Má rò wípé kò sí nǹkan rere.
Don't think that it's not going to happen. Don't think that you are not going to get it done.
Má rò wípé kò ní ṣe é ṣe.
Don't think that you are not going to sign.
Má rò wípé kò ní
What you lose, you are not going to get it again. You are going to get it back.
Gbogbo tó ti pàdánù pé gbogbo tó pàdánù nínú ayé rẹ gẹ́gẹ́ bí ọkùnrin, gbogbo tó pàdánù gẹ́gẹ́ bí obìnrin, ohun tó pàdánù gẹ́gẹ́ bí ọkùnrin, aya àbí ọmọ, ohun tó pàdánù gẹ́gẹ́ bí onígbàgbọ́ ọmọ Ọlọ́run, mo ṣèlérí fún ọ wípé ó gbà á padà.
What you lose in your life as a man, what you lose as a woman, what you lose as husband or wife or children, what you lose as a believer, as a child of God, I promise you. you are going to get it. I say you are going to get them all.
Mo ní ó gbà á padà, ó gbà gbogbo rẹ̀ padà.
I say you are going to get them all.
Ó gbà gbogbo rẹ̀ padà.
Jesus Christ says to Peter,
Ọlọ́run sọ, Jésù Kristi sọ fún Pétérù wípé o lè máa bọ̀.
"Be coming." And then what happened to Peter?
Kí ni nǹkan tó ṣẹlẹ̀ sí Pétérù?
Peter started coming.
Pétérù bẹ̀rẹ̀ sí ní lọ.
You also this morning, you don't have money to purchase what you want to purchase.
Ìwọ bákan náà ní òwúrọ̀ yìí. O ò ní owó láti ṣe ohun tó fẹ́ ṣe.
You have money, you don't have money to do what you want to do.
O ò ní owó láti ṣe ohun tó yẹ kó o ṣe.
Remember this.
Rántí eléyìí.
In the beginning, In the beginning.
Ní àtètèkọ́ṣe. Ní àtètèkọ́ṣe.
I'm talking inside the authority of beginning.
Mò ń sọ̀rọ̀ nípa Ní àtètèkọ́ṣe gẹ́gẹ́ bí Ọlọ́run ní àtètèkọ́ṣe.
As a servant of God. In the beginning. Your life is robust.
Ayé rẹ.
Your life robust.
Ayé rẹ Kún ayé rẹ tó.
Your life shine. Your life have all the joy that you are desiring. Your joy, your life have all the joy that you desire in your life.
Gbogbo ayọ̀ tó fẹ́ nínú ayé rẹ.
And what's happened now?
Kí nìkan tó wá ṣẹlẹ̀?
And listen to this.
Ẹ gbọ́ eléyìí.
If you can say good amen.
Tẹ bá lè ṣe àdúrà tó dára.
Today, today, not later.
Ní òní. Ní òní. Kò ń ṣe ní.
Today, right now, Man you are, woman you are, anywhere you are hearing the sound of my voice, as a servant of God, as an oracle of God, today, today, all the negative in your life, all the negative in your environment, all the negative in your family life, all the negative at your job, all the negative in your career, this morning, I cancel them.
Ní òní. Nísinsìnyí.
Let them be turned to positive in Jesus' name.
Ṣe ṣe ní orúkọ Jésù Kristi.
Can somebody put their hand together for the name of the Lord?
Yóò pàtẹ́wọ́ fún orúkọ Ọlọ́run.
Don't worry again. Don't worry again.
Ẹ má ṣe
Don't think that you are not a human being.
Ẹ má rò pé ẹ ń ṣe
Don't think that the devil will have overpower you.
Ẹ má rò pé èṣù yóò ní agbára lórí yín.
Don't think that What people are saying concerning you, that is what is going to happen to you.
Ẹ má rò pé gbogbo ohun tí àwọn ènìyàn ń sọ nípa yín pé òun tó ló máa ṣẹlẹ̀ nínú ayé yín.
They might be talking about negative about your life.
Ẹ má máa rò nípa ohun tí ò dára nínú
That it's not going to be all right with you.
Wípé òun kò ní ṣeé ṣe fún yín.
If they can say that, it means that they are cursing themselves already.
Tẹ ẹ bá lè ṣe Ó mì pé ẹ̀ ń fún ara yín ní èpè.
And I changed that this morning.
Mo sì ń mo ń yí eléyìí padà ní òwúrọ̀.
Instead of all what they are saying.
Nítorí gbogbo tó ń ṣe.
Instead of all what they are saying to you,
Nítorí gbogbo tí wọn bá lè máa sọ fún ọ.
You right now is going to be all right with all your life.
Ìwọ nísinsìnyí. Gbogbo nǹkan yóò wà dáradára fún ọ.
In the name of the Father, of the Son, of the Holy Spirit.
Ní orúkọ ti Bàbá. Ti Ọmọ. Àti ti Ẹ̀mí Mímọ́.
Can somebody put their two hands together for the name of the Lord?
Pàtẹ́wọ́ fún Ọlọ́run.
It shall be permanent. It shall be permanent. What the Lord has done for me, it shall be permanent. Sing it right now.
It shall be permanent.
Hallelujah.
It shall be permanent.
Oh Lord.
What the Lord has done for us.
Yo.
It shall be permanent.
It shall be permanent. Hallelujah. It shall be permanent. What the Lord has done for me, it shall be permanent. Hallelujah. Oh.
It shall be permanent.
Open your mouth, everybody.
It shall be permanent.
Your hand, please.
What the Lord has done for us, it shall be permanent.
Glory shall be permanent. Hallelujah. Shall be permanent. Glory, glory, glory.
What the
Lord has done for me, it shall be permanent. Hallelujah. It shall be permanent. Praise the Lord. It shall be permanent. Oh Lord, oh Lord, what the Lord has done for me, it shall be permanent. Hey. It shall be permanent. Hallelujah. It shall be permanent. Oh, glory. What the Lord has done for me, it shall be permanent. Hey, níbi tó wà wọ́n náà kọrin.
Shall be permanent.
Má ronú mọ́.
Don't think again.
Ọ̀la rẹ máa dáa ju òní lọ.
Tomorrow will be better than today.
Ọ̀la rẹ wàá ráyè tuntun jẹ.
Your tomorrow. You will see a new life.
Ọ̀la rẹ wàá gbádùn ju bó ṣe wà yìí lọ.
Your tomorrow. You will be enjoying Your tomorrow.
Ọ̀la rẹ àwọn ọmọ rẹ á tọ́jú rẹ.
Your children, they will take care of you.
Ọ̀la rẹ ò ní kúkú òjijì.
Tomorrow you will not die.
Ò ní kúkú ìyà.
You will not die.
Ogun ayé ò ní borí rẹ.
Battle of the world will not conquer you.
Ohun tó lè dá ṣe wàá ṣe báyìí.
What you cannot do alone, you will be doing What is not possible for you to do, All your friends that are They see the glory of the Lord in your life.
Ohun tí ò ṣeé ṣe yóò ṣeé ṣe fún ọ. Àwọn ọ̀rẹ́ tó pẹ̀gàn rẹ, wọ́n rí ògo Ọlọ́run láyé rẹ. Ṣé bí ọmọ Ọlọ́run ni ọ́?
Because you are the child of God.
Ṣé bó ti kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀?
Because you have You are the All the battles that surrounded All the battles that surrounded your The Holy Spirit destroy them.
Ṣé bó ti jẹ́wọ́ Jésù lólúwa tó ìgbàlà rẹ? Ṣé gbogbo ogun tó yí ọ ká yìí? Gbogbo ogun tó yí ọ ká mo wí. Ẹ̀mí mímọ́ pa wọ́n báyìí Ayé rẹ̀ ń tọ̀ tó padà.
Your life.
Ọ̀rọ̀ rẹ̀ ń padà wá lódìdí.
Your word is
Ohun tó sọnù ó máa rí wọn he.
What you've lost, you What you do not have again, What has been destroyed, your life.
Ohun tí ò ní mọ́ wàá ní wọn. Ohun tó ti bàjẹ́ yóò di àtúntò. Ayé rẹ tó yé ọmọ yóò yé ọ báyìí o.
Your life You understand it now.
Ìyípadà tuntun dé. Ọ̀rọ̀ rẹ kò kúrò nínú Kúrò nínú pé kò ní bá mu. Ọ̀rọ̀ rẹ ó bá mu.
Your world, your life will become
Má dorí kodò mọ́.
Don't bow down your head again. Don't cry no more.
Àgbàná yẹn, òpin dé bá. Òfò yẹn, òpin dé bá.
That trouble,
Èrògbàkèrò, àìrórun sùn rẹ, ó ti lọ báyìí o.
that bad thinking, Sleeplessness, gone, pain, and the debt, They are all perished now.
Ara ríro àti gbèsè, gbogbo ẹ ti parẹ́ báyìí. Àìlèsùn, àìlèwó, àìrìnàlọ́wọ́ àti àánú, ó ti ń kúrò bẹ́yẹn.
Sleeplessness, Mercy.
Torí ẹ̀ ni mo lè sọ wípé ọ̀la rẹ ó dáa ju òní lọ.
That's what I'm saying. Your tomorrow is good more than today.
Àìrọ́mọbí rẹ ó ti di ọ̀rọ̀ tán báyìí.
Your barrenness is a story now.
Ìdíwọ́ tó wà nínú ilé ọmọ rẹ ó ti jáde.
What is
Mo wí níbi akéde yìí rere.
I say it.
Mo wí pẹ̀lú ẹnu àṣẹ kó rí bẹ́ẹ̀.
I say in the mouth of All the impossibility.
Gbogbo kò ṣeé ṣe. Dípò kó o bí ọmọ ẹyọ kan, dípò kó o lóyún kó o bímọ kan ṣoṣo, wàá lóyún báyìí.
Instead of you to have only one instead of you to have one child, you
Mo sọ tẹ́lẹ̀ sí ayé rẹ.
I say to your life, you will have the twins.
Wàá lóyún ìbejì. Wàá bí ọkùnrin kan, obìnrin kan.
You will have the one boy, one girl.
Ilé rẹ máa pariwo ọmọ.
Your house will be shouting
Ibẹ̀ máa kúrò nínú ilé rẹ. O ní jíjẹ àti mímu.
All your food.
Jíjẹ àti mímu máa wá.
Oh, you will see food eat.
Ọlọ́run tó pèsè fún àwọn ẹyẹ ojú ọ̀run yóò pèsè fún ẹ̀mí rẹ.
God
Ogun tó ń da tiẹ̀ nù, ayé tó bọ̀ ọ̀rọ̀ rẹ jẹ́, wọ́n ti jábọ́ lọ́rọ̀ rẹ báyìí.
All the battle that They are coming up from your body.
Iná Ọlọ́run ó jó ogun ayé rẹ.
The fire of the Lord. Let them catch battle of your life.
Iná Ọlọ́run ó lànà tuntun Iná Ọlọ́run ó mú àìsàn rẹ lọ.
Fire of the Lord is giving you new way. Fire of the Lord is taking away your sickness.
Iná Jésù, Ẹ̀mí mímọ́, aládùúgbò mi, yóò ṣe tuntun lọ́rọ̀ rẹ o.
Fire of the Lord, Holy Spirit, my neighbor, He will do new thing in your life.
Ọ̀la rẹ ó máa dáa jù òní lọ.
Your tomorrow will be good more than today.
Má bẹ̀rù.
Don't be afraid.
Àwọn tó ń lé ọ, wọn ò ní lè bọ́ ọ ní Ọlọ́run wí.
What those They will not see you Those that are facing God is facing them with their
Àwọn tó dojú ibi kọ, Ọlọ́run dojú ibi kọ wọ́n. Wọ́n ṣubú nípasẹ̀ ọ̀nà méje. Ọ̀nà kan ni wọ́n ti ń lé ọ.
What the way They are pursuing you in one way.
Wọ́n lé ọ ní ọ̀nà kan. Ọlọ́run wí pé òun lé wọn ní ọ̀nà méje nítorí ayé rẹ nìkan ṣoṣo.
God says that He will pursue them for seven times because of your life.
Ó jẹ́ iyebíye níwájú Ọlọ́run alààyè.
So many in the Don't cry no more.
Má sunkún mọ́. Má sunkún mọ́.
Don't cry no more.
Má sọ pé kò ṣeé ṣe.
Don't say it's not possible.
Ọlọ́run rán mi sí ọ o.
God will do it.
Òní ọjọ́ 22, 21, oṣù kẹta, 2021, àti ségesège ó dópin nínú ayé rẹ.
Today is the 21, The third 2021. The spirit of The hand in your life.
Yes, Lord.
Hallelujah.
Hallelujah.
It shall be permanent.
Ẹ sọ bẹ́ẹ̀.
What the Lord has done for me.
It shall be. Amen.
Amen.
Kẹ́nìkan sọ fún ara rẹ̀.
Let someone tell themselves.
Ìkùnà tẹ̀yìn wá, ìkùnà tí ó ti bá mi láti ẹ̀yìn wá,
The past failure.
òpin ti dé bá wọn.
This is their hand.
Gbogbo ìkùnà mi ó jábọ́ kúrò nínú ayé mi.
All my failure. They are coming out from my life.
Nítorí pé Jésù ọmọ Ọlọ́run sọ mí di òmìnira.
Because Jesus, my Christ, turned me into the salvation.
Òmìnira mi. Gbogbo èèyàn tó mọ̀ mí ni wọ́n jẹ níbẹ̀.
My freedom, everybody that knows me, they will benefit from it.
Àti àwọn tí ò mọ̀ mí wọ́n jẹ níbẹ̀.
Those that do not know me, they will benefit from it.
Ọlá mi ó pa ìbànújẹ́ ayé mi run.
My wealth, let it destroy all the suffering of my life.
Ọlá mi tuntun ó pa gbogbo ìbànújẹ́ ayé mi run.
My wealth, my new wealth, let it destroy all the trouble of my life.
Ẹnìkan ká hallelujah ńlá mẹ́ta.
Let's Three hallelujah.
Kò kì í ṣe lórí ìjókòó ni mo wí. Mo ní kẹ́nìkan ó hallelujah ńlá tó gbóná mẹ́ta.
It's not by sitting down. Said the three powerful hallelujah.
Pàtẹ́wọ́ ńlá tó dáa fọlọ́run.
Clap for God.
Now anywhere you are now, you might have your safe place.
Níbikíbi tí a bá wà báyìí, ẹ lè jókòó.
As we are saying to you before, that was last week.
Bá a ṣe sọ fún yín tẹ́lẹ̀. Ní ọ̀sẹ̀ tó kọjá.
We thank God that He allowed us to see the light of the day, which is another day, another way.
Ọlọ́run láti jẹ́ ká rí òní tó jẹ́ ọjọ́ mìíràn.
And every Sunday is a new Sunday.
Gbogbo ọjọ́ ìsinmi ó jẹ́ ọjọ́ ayọ̀.
And it's a day of celebration.
Ó jẹ́ ọjọ́ téèyàn máa ń ṣe ayẹyẹ.
As we are looking forward for that day,
Tá a bá ṣe ń ṣe bá ṣe ń gbìyànjú láti rí ọjọ́ yìí.
if Jesus tarry, we are looking now for resurrection time and where everybody will be celebrate.
Tí Ọlọ́run bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn. À ń fojú sọ́nà sí ìgbà tí Ọlọ́run yóò wà tí gbogbo ikú àjíǹde ní ti Easter.
Easter period. Before Easter period, I know God Himself, He has been renovate your life.
Kí Easter kí ó tó dé. Mo mọ̀ wípé Ọlọ́run fúnra rẹ̀, Ó ti ń ṣe àkóso, ó ti ń ṣe ohun rere, ohun tuntun nínú ayé rẹ̀.
He has been redecorate your life.
Ó ti ń ṣe ohun tuntun nínú ayé rẹ̀.
That's why I'm saying to you this morning,
Ìdí lẹ́yìn tí mo fi ń sọ eléyìí fún ọ ní òwúrọ̀ yìí.
the wind of independent life.
Ohun tí wọ́n fi ń fúnyàn ní òmìnira.
The wind of independent life
Afẹ́fẹ́ òmìnira
is about to destroy undestroyer.
Yóò pa gbogbo àwọn tí ó ń ṣe inúnibíni sí ọ.
No, that's what I say. Afẹ́fẹ́ òmìnira, gbogbo àwọn tí ò ṣeé ṣe tẹ́lẹ̀.
The wind of freedom, all the things that is not possible for you to do before, he will destroy it or he will destroy them all from your surroundings.
Yóò run wọ́n láyìíká àtàgbègbè rẹ. Why this word coming out?
Kí ló dé tí ọ̀rọ̀ yìí ṣe wá síta?
What is the meaning of the wind of freedom?
Kí ni ìtumọ̀ afẹ́fẹ́ òmìnira?
The wind of liberty.
Afẹ́fẹ́ òmìnira.
The wind of independent life.
Afẹ́fẹ́ òmìnira.
If there's no trouble, there's not going to be wind of liberty or independent life, you call it.
Tí kò bá sí wàhálà, kò ní sí ohun tá à ń pè ní afẹ́fẹ́ òmìnira.
It means that there's agony and trouble.
Èyí já sí wípé ohun tí kò dára kan ó ń bọ̀.
There's inconvenience all over.
Ohun tí kò dáradára ó wà ní gbogbo ayé.
There's all the Like anarchy people, like people that they terrorize your life.
Bí àwọn ọmọ anarchy tí wọ́n ń ṣe tó ń ṣe inúnibíni sí ayé rẹ.
Sometimes maybe your relation, they are going against you in any form, in any way.
Bóyá àwọn alábàátọ̀ rẹ, bóyá wọ́n ń ṣe inúnibíni sí ọ ní ọ̀nà kan àbí kan.
And you are looking for solution for all the matter before your life.
Ó sì ń gbìyànjú láti wá fún solution ní gbogbo ọ̀nà.
And you are thinking that what am I going to do?
Òun wò wípé kí nìkan tí mo fẹ́ ṣe?
What is going to happen to me?
Kí nìkan tó fẹ́ ṣẹlẹ̀ sí mi?
That is why the word of God said,
Ìdí ní èyí tí ọ̀rọ̀ Ọlọ́run fi sọ wípé ìwọ ọmọ Ọlọ́run,
if Son of Man, if Son of Man
tí ọmọ ènìyàn
make you free,
tó bá jẹ́ kí o free, tó fi ẹ́ sómìnira,
you'll be free indeed.
ẹ̀yin yóò di òmìnira ní tòótọ́.
Gbogbo ayé tí a dè lọ́nà kan tàbí lọ́nà míì.
All the life that have been hindered or tied down in one way or the other.
Gbogbo ayé tó jẹ́ wípé kò tiẹ̀ ní ìsinmi.
All the life that do not have peace.
Gbogbo ayé tó jẹ́ wípé ọ̀rọ̀ wọn ò tiẹ̀ yé wọn.
All the life that they do not understand their lives again.
Gbogbo ayé tó jẹ́ wípé wọ́n ti kọrúkọ wọn sínú ṣe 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 má yọrí.
All the life that they've written their names in it, just be doing it without nothing.
Torí ẹ̀ ní Jésù ṣe sọ wípé èmi ní òtítọ́ àti ọ̀nà.
That's why Jesus says that I'm the truth and the way.
Kò sí ẹnikẹ́ni tó lè wá sọ́dọ̀ mi.
Nobody can come to the Lord.
Kò sí ẹnikẹ́ni tó lè wá sọ́dọ̀ Bàbá
There's nobody that can come to my Father except me.
bí kò ṣe nípasẹ̀ èmi Jésù. Ó túmọ̀ sí wípé kò sí ọ̀nà míì fún ọ.
Except from me. That means there's no way for you. There's no other way.
Ìrànlọ́wọ́ kankan ò lè jẹ jáde tó jẹ́ wípé ó lè jẹ́ ìrànlọ́wọ́ títí láéláé
There's no other help that can be a everlasting help
àfi ìrànlọ́wọ́ láti orúkọ nípasẹ̀ Jésù Kristi Olùgbàlà.
except the help from the Lord, the Jesus Christ, the Savior.
Ó sì ti gbé oríire kalẹ̀ síwájú rẹ.
And there's goodness in front of you.
Ogun tó bá fẹ́ ta oríire rẹ fẹ́ lòmíì,
All the battle that want to sell out your goodness
Kẹ́mi mọ́ kó já ogun yẹn bọ́, kó túká, kó gbiná dànù.
Destroy that battle and catch fire.
Bá a bá sọ nípa oríire, oríire wọ́n.
When we are talking about goodness, goodness is very scarce and it's very plenty in the world.
Oríire sì pọ̀ nínú ayé. Tá a bá sọ nípa àánú, àánú wọ́n.
If we are talking about mercy, it's very scarce and it's very plenty in the world.
Àánú sì pọ̀ nínú ayé. Ṣùgbọ́n kan sì ń bẹ.
But there's one but.
Kì í ṣe gbogbo èèyàn ló máa rà àánú.
It's not everybody that will receive the mercy.
Kò dẹ̀ kì í ṣe gbogbo ènìyàn ló máa soríire.
And it's not everybody that will
Àwọn tó bá gbẹ́kẹ̀lé orúkọ Olúwa nìkan.
Until any those who rely on the Lord that will
Àwọn nìkan ni yóò ṣoríire. Àwọn lóríire wọn máa pẹ́ títí láé.
That their goodness will be everlasting.
Àwọn lóríire wọn máa di ìyanu tuntun.
That the one that their goodness will be new miracle.
Àwọn lóríire wọn ní òní máa dorí kodò.
Their goodness, they will not be bowed their head down.
Ní òní máa dorí kodò lọ́sàn-án tàbí láàárọ̀ tàbí lálẹ́.
They will not be bowed their head down in the morning, afternoon, and the night.
Torí ẹ̀ la ṣe sọ nínú ọ̀rọ̀ àkọ́sọ láàárọ̀ òní.
That's why we say in the first word this morning, when they are teaching us that He said Those that
Ní ìgbà tí olùkọ́ni ń kọ́ wa wípé ó ní àwọn tó bá soríire.